Jẹ́nẹ́sísì orí 23. Sáárà sì di ẹni 147 ọdún. Iye ọdún ayé Sáárà lé èyí. Sáárà sì kú ní Kirjat Arba, èyí náà ní Hebroni, ní ilẹ̀ Kénáánì. Abrahamu sì wá láti ṣọ̀fọ̀ Sáárà àti láti sọkún rẹ̀. Abrahamu sì dìde kúrò níwájú òkú rẹ̀, ó sì sọ fún àwọn ọmọ Hétì wípé, àlejò àti àtìpó ni èmi í ṣe lọ́dọ̀ yín. Ẹ fún mi ní ilẹ̀ ìsìnkú láàrin yín, kí èmi kí ó lè sin òkú mi kúrò níwájú mi. Àwọn ọmọ Hétì sì dá Abrahamu lóhùn, wọ́n sì wí fún un pé, Olúwa mi, gbọ́ tiwa, alágbára ọmọ aládé ni ìwọ láàrin wa. Nínú ààyò ibojì wa ni kí o sin òkú rẹ. Kò sí ẹnikẹ́ni nínú wa tí yóò fi ibojì rẹ dù ọ́, kí ìwọ kí ó má sin òkú rẹ. Abrahamu sì dìde dúró, sì tẹríba fún àwọn ọmọ ènìyàn ilẹ̀ náà, fún àwọn ọmọ Hétì. Ó sì bá wọn sọ̀rọ̀ wípé, bí bá ṣe pé láti inú yín ni, kí èmi kí ó sin òkú mi kúrò níwájú mi, ẹ gbọ́ ti èmi, kí ẹ sì bẹ Efroni ọmọ Sohari fún mi, kí ó lè fún mi ní ihò Makpela tí ó ní, tí ó wà lé òpin oko rẹ̀. Lé ojú owó ni kí ó fi fún mi fún ilẹ̀ ìsìnkú láàrin yín. Efroni sì jókòó láàrin àwọn ọmọ Hétì. Efroni ọmọ Hétì sì dá Abrahamu lóhùn lé etí gbogbo àwọn ọmọ Hétì, àní lé etí gbogbo àwọn tí ń wọ ẹnubodè ìlú wípé, bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, gbọ́ tèmi, mo fi oko náà fún ọ, àti ihò tí ó wà níbẹ̀ mo fi fún ọ. Lé ojú àwọn ọmọ àwọn ènìyàn mi ni mo fi fún ọ, sin òkú rẹ̀. Abrahamu sì tẹríba níwájú àwọn ènìyàn ilẹ̀ náà, ó sì wí fún Efroni lé etí àwọn ènìyàn rẹ̀ náà pé, ǹjẹ́ bí ìwọ ò bá fi fún mi, èmi bẹ̀ ọ́, gbọ́ ti èmi, èmi ó san owó oko náà fún ọ, gbà á lọ́wọ́ mi, èmi ó sì sin òkú mi níbẹ̀. Efroni sì dá Abrahamu lóhùn, ó sì wí fún un pé, Olúwa mi, gbọ́ ti èmi, 400 òṣùwọ̀n ṣékélì fàdákà ní ilẹ̀ náà jẹ́, kí lè yí láàrin tèmi tìrẹ, ṣáà sin òkú rẹ̀. Abrahamu sì gbọ́ ti Efroni. Abrahamu sì wọ̀n iye fàdákà náà fún Efroni, ó sì sọ létí àwọn ọmọ Hétì 400 òṣùwọ̀n ṣékélì fàdákà tí ó kọjá lọ́dọ̀ àwọn oníṣòwò. Oko Efroni tí ó wà ní Makpela, tí ó wà níwájú Mamre, oko náà àti ihò tí ó wà nínú rẹ̀ àti gbogbo igi tí ó wà nínú oko náà tí ó wà ní gbogbo ẹ̀bá rẹ̀ yíká lè a ṣe dájú fún Abrahamu ní ilẹ̀ ìní, lé ojú àwọn ọmọ Hétì, lé ojú gbogbo àwọn tí ń wọ ẹnubodè ìlú rẹ̀. Lẹ́yìn èyí ni Abrahamu sin Sára aya rẹ̀ nínú ihò oko Makpela níwájú Mamre, èyí náà ní Hebroni ní ilẹ̀ Kénáánì, àti oko náà àti ihò tí ó wà níbẹ̀ lè a ṣe dájú fún Abrahamu ní ilẹ̀ ìsìnkú láti ọwọ́ àwọn ọmọ Hétì wá. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti gbọ́ ọ̀rọ̀ yín lónìí, ẹ gba ìyìn wa. Bàbá, gbàdúrà pé kẹ́ fún wa ní ẹ̀mí gígùn. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.